أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافي مزيده ويدافي نقمه. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tọ́lọ́run bá ní kó ṣe alábàápàdé fídíò, ẹ máa bá mi fly, ẹ máa bá mi share rẹ̀. Ogun àgbáyé, wòlíì ọmọ wòlíì, thank you for yesterday. I see your life. God bless you. Mi ní receive ìbànújẹ́ lórí kankan nù yẹn. Ẹ kú àpọ́nlé gbogbo gbà o. Ọba tó jọ pè wá ní ìdùnnú fáwọn àgbàlagbà, aláṣẹ pé aláṣẹ jìnnà. Jazakallahu kulla khair. Ẹ kú fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi share. MC Olúọmọ Five Tabasigo, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi share. Ẹ jẹ́ kí live kó dọ́dọ̀ MC Olúọmọ, ẹ jẹ́ kó dọ́dọ̀ Tabasigo, new president. Ẹ jẹ́ kó débẹ̀. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́hún, ẹ ní dààmú, ìfòòró ní dé báyìí. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Tó o bá gbọ́ ìbẹ̀rẹ̀ live yìí, gbọ́ dáàrin kọ́ dẹ̀ gbìyànjú kó gbọ́ parí. MC Olúọmọ, Alhaji Musiliudeen, MC Olúọmọ Fasta Basigo, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Shehu Taib Ọlànàbì, jazakallahu khaira. Ibrahim Marufat, MC Olúọmọ Fasta Basigo, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Ìbéèrè ni o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share program yìí, ẹ máa bá mi tẹ like. Ah, yuridu limari wa yuto amanahu wayaba Allahu illa mani arada. Alhaji Musiliudeen MC Olúọmọ, ọdẹ kó èrò ọ̀tá rẹ̀, ó sì kó dànù. Ah! Gbogbo plan tó taró yìí pa wọn lè ṣe, MC Olúọmọ dẹ̀ dànù. MC Olúọmọ, Haji Musiliudeen, ìparun ò ní dé báyìí láéláé. MC Olúọmọ, ẹkún ò ní parí ẹ̀rín ẹ̀. Àgbáríkọ̀ọ́lá bàbá àgbàlagbà jàgbà, mò ń bọ̀. Ọlọ́run wọlé àwọn àlùfáà wa, Àṣẹ́kù Yusuf Ali Abuaja Alimariwum, Alhaji Musiliudeen, ẹkún ò ní parí ẹ̀rín yín. Ọlọ́run wọlé bàbá wa àṣẹ Adam Abdallah Ali Alori. Ọlọ́run wọlé bàbá àṣẹ Kamalidin Ali Adabi. MC ọdẹ dorí àwọn ọ̀tá rẹ̀ kodò, ó sì gba àlàáfíà láàyè. Alhaji Musiliudeen, ọdẹ dẹ èrò ọ̀tá rẹ̀ sómi bíi gàrí. Láíláí, MC ò lè gbé lẹ̀, wọ́n yà dàrú ni, wọ́n para wọn ni. Alhaji Musiliudeen, lẹ́tà tó ta kọ ẹ̀dẹ̀ fàyà.
Ọlọ́run wọlé abálùkùránì ṣe tóbi tó. Haji Musiliudeen MC Olúọmọ, ìparẹ́ ò ní dé báyìí o. Ọlọ́run wọlé pé Sátidé tòní ní àkọ́kọ́ nínú ọdún tuntun, ìparun ò ní ṣẹlẹ̀ sí Nàìjíríà, ò ní dàrú, Nàìjíríà ò ní bàjẹ́, nílùú Èkó àní rógun. Bí Haji Musiliudeen MC Olúọmọ bá lè fi tó bá fi lè ṣerú tó tó báyìí, ká mọ̀ wá bóde láti kí sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ká mọ̀ wá lè bóde láti kí MC Olúọmọ, tí gbogbo àwọn ọmọlẹ́yìn MC Olúọmọ wọ́n ń retí ntọ́ga wọn sọ. Àwọn ọmọlẹ́yìn Tàfásígò wọ́n ń retí tí MC Olúọmọ sọ. Alhaji Musiliudeen MC Money MC Olúọmọ, kọ̀sọ́ba lóṣòdì lẹ́yìn ọmọ kọ̀sọ́mọ. Bí MC Olúọmọ bá wà fi lè ṣe irú tó ṣe yìí, tó dẹ̀sẹ̀ tó dáa tó tó báyìí, tí MC Haji Musiliudeen wá ṣe ń tí ayé òròpó lè ṣe, tó dẹ̀ kó èrò ọ̀tá rẹ̀ dà sómi, sọ́tọ̀ káwá mọ́ lè sọ̀rọ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Káwá mọ́ rẹ̀ ní kankan tí ó appreciate. Jàmáà, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Tí Alhaji Musiliudeen MC Olúọmọ ọba fèsì, tí ọ̀dà gbégbé sí àtúnṣe kankan, ẹ wo yí àwọn èèyàn tí ó jáde tí wọ́n máa bu ẹni tí wọ́n máa yìn. Nígbà tí odidi olórí wá sí adúrú tó pọ̀ tó báyìí tó ní í ṣe pẹ̀lú àtúnṣe, ẹ mọ yí ẹ̀mí tí MC Olúọmọ tó dìfẹ́ǹdì ni. Alukurani Olúwa ní alifitinatu na himan làánà láàmú ní ẹ̀kásá. Ẹ mọ yí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ìbá lajú bára rẹ̀ lọ́rùn tí MC Olúọmọ dẹ̀ sọ yìí pé àkókò wọn ò tí tó nínú àwọn union, nínú àwọn àsìfìlíà, nínú ẹ̀tọ́rọ̀ kan, nínú ẹ̀tọ́rọ̀ kan, ẹ mọ tí ń pèlógún ni. Bí Haji Musiliudeen MC Olúọmọ bá wá ṣerú tó tó báyìí, MC dìsáàfù kí gbogbo ayé ọbẹ̀ lọ́n fún. Bẹ́ẹ̀ bá fi lè ní àròjinlẹ̀ tó tó báyìí, táànù mẹ̀kúnnù dẹ̀ ṣe tó tó báyìí, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ tó tó báyìí, tó wá nífẹ̀ẹ́ ìlú tó tó báyìí, MC Olúọmọ wá nífẹ̀ẹ́ ìjọba bàbá wa Alhaji President Bola Ahmed Tinubu tó tó báyìí, tó wá dìfẹ́ǹdì wàhálà kọ́rọ̀ wá tó báyìí, kírú ẹ̀ mọ́ wá jáde àti ṣàbòsí. Torí tó bá dogun, àwa wà nínú ẹni tí ó máa wò pé sí yọ sọ̀rọ̀ ọ̀nà òdodo. Nígbà tí kò wá padà dogun mọ́ yìí, látara àṣeyọrí Alhaji Musiliudeen MC Olúọmọ, tí èsè pé ẹrù ogun ní ń bà á, tí èsè pé ẹrù ìjà ní ń bá MC Olúọmọ, àmọ́ tí MC náà rò yí pé bó ti tọ́ rèé, bó ti yẹ rèé, MC dẹ̀ ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Sọ yẹ ká kí MC Olúọmọ àbí ọ̀yẹ? Ọmọ tí wọ́n pè ní wàhálà ni. Tí wọ́n bá rò pé wò sí lẹ́kọ̀ọ́, sẹ́bì rí ò sí ń bẹ̀, ṣé fámìlì rí ò sí ń bẹ̀, sọ́rẹ̀ rí ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ní gbogbo ọba ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ó lè kẹ́ni táàrò kúyọ́ kan. Tó bá wá rí bẹ́ẹ̀, Alhaji Musiliudeen MC Olúọmọ, mo fi àlùbáríkà ọlá alájà ìyá tó bí yín bẹ lọ́hùn, mo fi àlùbáríkà títóbi Olódùmarè tó rẹ̀ MC Olúọmọ níṣẹ́ tí lẹ̀ ń jíṣẹ́, Mo fi bẹ lọ́hùn, Alhaji Musiliudeen, gbogbo tí ń jádùn nínú ayé yín kò ní dẹkùn. MC Olúọmọ, gbogbo tí ń jẹ́ ìdùnnú nínú ayé yín kò ní dẹkùn. Haji Musiliudeen MC Olúọmọ, Olúwa wọlé àlùbáríkà àwọn àfáà wa, bàbá àgbàlagbà jẹ àgbà. Mo ti máa ń wí tipẹ́ pé ọmọ sùnmù rání mi o, ìjọba bàbá alágbàjì, Ọlọ́run dá padà lẹ́yìn wa, káwa máa padà dá tọrọ jẹ. Haji Musiliudeen MC Olúọmọ, tujannibu kalibila wala kita khairan wasallama kalimalikun minali gumumi. Gbogbo tí ó mú ayé pariwo pé ẹ wá wo bí Musiliu ṣe dà níta burú, ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí. Ọlọ́run wọlé tẹ́ ẹ ṣe yìí, tí wọ́n bá kó 1 million Nàìjíríà kalẹ̀, agídí la fi lè rí 100 tó lè ronú irú tí Haji Musiliudeen MC Olúọmọ tó rò yìí. Mo wá ní sọ yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ ká mọ̀ lè kí ìbéèrè mi nu. Tolúọmọ bá wá ṣe ń tó tó báyìí, tolúọmọ dẹ̀ ṣàtúnṣe fún gbogbo Èkó, táwọn kan dẹ̀ bóde tí wọ́n ní MC Olúọmọ etí ọ̀sẹ̀ rẹ o, mọ́dà wàhálà alẹ́ o. Tájì Musiliudeen náà wá ronú àtúnṣe tí MC Olúọmọ wá fa tàfàṣígò lówó sókè fúnra rẹ̀. MC dìsáàfù àdúrà o. Sọ yẹ ká mọ̀ lè ṣàdúrà fún MC Olúọmọ. Alhaji Musiliudeen, Ọlọ́run ò ní fọmọ ṣèdààmú fún yín. MC Olúọmọ, Ọlọ́run ò ní fi aya ṣe ìdààmú fún yín. MC Olúọmọ, Ọlọ́run ò ní fi mẹ́mbà ṣèdààmú fún yín. Haji Musiliu MC Olúọmọ, Ọlọ́run ò ní fi ètò ìgbésí ayé yín dà yín láàmú. Haji Musiliudeen, Ọlọ́run ò wọlá bí n tẹ́ ẹ ṣe yìí, bó ṣe dùn mí èmi nínú tó àti gbogbo ayé, ìparun ò ní dé báyìí, ìparí ò ní dé báyìí. Ọ̀ṣun State làwa wà lóòótọ́, sáà lẹ́bí lẹ́kọ̀ọ́ ni, sáà ní ará lẹ́kọ̀ọ́ ni, a ní ọmọ lẹ́kọ̀ọ́, àwọn ọ̀rẹ́ ń bẹ lẹ́kọ̀ọ́. Tógun bá délẹ̀ tán, yóò kàn kọ̀ mọ́ ọkọ̀ mẹsẹ̀. Alhaji Musiliudeen, ẹ̀dẹ̀ pàṣù, ẹ̀dẹ̀ ṣe ń tọ́tọ́, gbogbo ń tọ́tọ́ lọ́lọ́dúnmarè náà máa ṣe sínú ayé yín. MC Olúọmọ, ẹ̀yin àfáà mi, ẹ máa bọ̀ ń bí, ẹ wá bá ń gbèrín, ẹ gbèrín abẹ́ ẹ gbèrín. Ìgbọ́n tẹ́ ẹ sọ tí mi ò di. Alhaji Musiliudeen, ẹni bá a pín òkú lọ́lọ́run ó pa. MC, ìwọ gẹ́gẹ́ èyí ṣe tẹ́ kú.
Èyí ṣe tẹ́ ikú.
Olúọmọ o, lójú elénìní kẹ́tùn rọ̀nà gbé kẹ́dọ̀ lọ́la kọ́lá yìí tó ràn mọ́.
Ẹni bá pé òkú lọ́la o.
Olúọmọ o.
Ìwọ gàgà èyí ṣe tẹ́ ikú. Lójú elénìní kẹrọ ọ̀nà gbégbá. Kẹ́dọ̀ lọ́la kọ́lá yìí tó ra mọ́.
Haji Musiliu MC Olúọmọ.
Olúọmọ.
Ẹni bá pé òkú lọ́lọ́run.
Ó pa.
Ìwà gẹ́gẹ́ èyí ṣe
Ṣe tẹ́ ikú.
lójú elénìní kẹ́tùn rọ̀nà gbé kẹ́dọ̀ lọ́la kọ́lá yìí ó yá o.
Ẹni bá pé òkú lọ́la ó pa. Ìwọ gàgà èyí ṣe tẹ́ ikú. Lójú elénìní kẹrọ ọ̀nà gbégbá. Kẹ́dọ̀ lọ́la kọ́lá yìí tó ra mọ́.
Haji Musiliu MC Olú.
Olúọmọ.
Ẹni bá pín òkú lọ́lọ́run.
Ó pa.
Ìwà gẹ́gẹ́ èyí
Ṣe tẹ́ ikú.
lójú eléni kẹ́tù Jẹ̀mọ́ làkàdíjà kò kẹlẹ́ bá mi kà.
Làkọ́díjà kò kan lábàá ké.
Kí n tó bọ́ sórí message Tàfásígò.
Ká tó bọ́ sórí message Tàfásígò.
Kọ́lọ̀ wọlé agbólóhùn tí bàbá ṣe Adam Abdullahi lórí wí.
Kọ́lọ́ wọlé agbólóhùn tí àwọn àbá yìí wí. Ẹ má ka làkàdíjà kù fún mi mọ́.
Làkàdíjà kò yín ni ò tí ì jẹ́ ń lọ.
Làkàdíjà kù ni ó jẹ́ bàbá kú láyé.
Alhaji Musiliudeen.
Alhaji Musiliudeen.
Ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn.
Ẹ̀mí gígùn.
Fẹ́mi Olúọmọ.
Fẹ́mi Olúọmọ.
Ìbàlẹ̀ ọkàn.
Ìbàlẹ̀ ọkàn.
Fẹ́mi Olúọmọ.
Fẹ́mi Olúọmọ.
Ìdùnnú.
Ìdùnnú.
Fẹ́mi Olúọmọ. Àṣeyọrí. Fẹ́mi Olúọmọ. Àlàáfíà. Fẹ́mi Olúọmọ. Ọlọ́run o, wọ́n lá Fẹ́mi Olúọmọ gba àlàáfíà láàyè lẹ́kọ̀ọ́.
Wọlé apẹ́mu sí Olúọmọ gba àlàáfíà láàyè lẹ́kọ̀ọ́.
Ọ̀dẹ̀ lóòdù dùnú sẹ́kọ̀ọ́.
Ọdẹ lóòdù dùnú sẹ́kọ̀ọ́.
Haji Musiliu MC Olúọmọ, ìbànújẹ́ ò ní kẹ́yìn láéláé. Lákàdíjà kùn. Lákàdíjà kùn lọ sórí mi ní àwùjọ. Bìlìmọ́ mi ní ìrọ̀rọ̀ fúnra yín fàyẹ̀tẹ̀ wọn lábàá kílẹ̀sì bí Allah. Tafasigo ẹ̀sẹ̀ Tafasigo, President Tafasigo, orin ni mo fẹ́ kẹ́ bá mi send sí Tafasigo kí wọ́n dẹ̀ di orin mú wá sí ni o, orin dẹ̀ ni o. Mr. Tafasigo ní president gbogbo àwọn onímọ́tò ní Lagos, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ orin yìí, kẹ́ ẹ gbọ́ wá sí i. Bọ́lá ń bá ti ṣe, ó ti ṣe nìyẹn o. Ẹni tó ṣe fún ni kó máa ṣọ́ra, kó ní tẹríba pẹ̀lú àdúrà. Ogun láàyè kẹ́ ẹ má ṣe bógun lọ. Tafasigo, ẹni Ọlọ́run bá gbé sórí àga ńlá, Ọlọ́run ti gbé bẹ́ẹ̀ nu o. Àmẹ́ni tó ló ń ṣerú ẹ̀ fún, kó máa ṣọ́ra o, kó máa ṣọ́ra o. Tafasigo, ìṣọ́ra dọwọ́ yín o. Tafasigo, má jẹ́ kí àwọn ọmọlẹ́yìn ó tì ọ́ sí anybody. President Tafasigo, má jẹ́ kí ọmọlẹ́yìn ó tì ọ́ sí anybody. Má jẹ́ kí wọ́n tì ẹ́ sí anybody. Bọ́lá ń bá ti sí, o ti ṣe nìyẹn o. President Tafasigo, àkọ́mọ̀ọ́sí àtọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá mi yọ̀ǹda rẹ̀ fún yín. Bọ́lá ń bá ti ṣe, ó ti ṣe nìyẹn o. Ẹni tọ́lọ̀ ń ṣe fún kọ́ máa ṣọ́ra o. Kí ni wọ́n wá ní kó ṣe? Wọ́n ní kó ní ìtẹríba. Kó ní kí ni mo pè é? Tafasigo, ìtẹríba dọwọ́ yín o. Ìtẹríba fọmọdé, ìtẹríba fàgbàlagbà, ìtẹríba fúnlé, ìtẹríba fàlejò, ìtẹríba fọkùnrin, ìtẹríba fọbìnrin. Ìtẹríba, kíru ẹni bí ọ̀nà nítẹríba pẹ̀lú àdúrà. Tí wọ́n bá ń sọ̀rọ̀ àdúrà, àdúrà ò máa sọ́dàkà, àsọdàkọ̀ bí dùà yìí, àdúrà àti sàrà tá à ń pè ní ọrẹ títa, àánú. Àdúrà wà sọdàkà yẹ́dìfọ́ òlìbàlà. Àdúrà àti sàrà a máa ti orí burúkú dànù. Tafasigo, ẹ jọ̀ọ́ bá mi sí à prógámù yìí kwádọ́dọ̀ MC Olúọmọ àti Tafasigo, ọ̀nà Òdodo TV ana Alhaji Abdulwasi eke Komadun from Ikire, Ọ̀ṣun State. Tafasigo, ẹ má jẹ́ kí ipò ọlá ogun yìí o, ẹ má jẹ́ kí ipò àṣẹ ogun yìí o, ẹ má jẹ́ kí ipò agbára ogun yìí o. Ọ̀pọ̀ orin kan ìwáàsí ni o. Bọ́lọ̀ ń bá ti ṣe, ó ti ṣe nìyẹn o. Ẹni tó ṣe fún ni kó máa ṣọ́ra ẹni kó ní tẹríba pẹ̀lú àdúrà. Ogun láyé Kẹ́ ẹ máa ṣe bógun lọ. Tàfàṣígò, ẹ ní bógun lọ. Ogun láyé o. Ẹni ọba wa fẹ́ jàjà ṣẹ́gun, tó fẹ́ jà àjàgbá yìí, irú tẹ́mi ṣíṣe ní òsè yóò fẹ́ gọ̀kun ni, yóò fi ẹ̀gọ́ la ọgbẹ́, yóò ṣe bí alágbára láàyè mi, yóò ṣe bí ọ̀lẹ láàyè mi, yóò ṣe bí ẹni tó gbọ́n bì kan, yóò ṣe bí ẹ̀gọ́ bì kan. Ilẹ̀ yẹn fi káyé já o. Gbogbo ẹ̀yọ́ ọmọlẹ́yìn Tàfásígò, ẹjọ́ dáadáa mẹ́ra wo ọmọ ọba ìtẹ̀lẹ̀ bí ẹrú o, ọmọ ọba ìdá ìjagun bí ẹrú o. Ẹ má jagun bí ẹrú, ẹ má tẹ̀lẹ̀ bí ẹrú, ẹ lò fẹ́ papọ̀. Bygone is a bygone. Gbogbo ìjàjàgbara tó kálukú jàjàgbara ṣebí lórí ipò yìí ni MC Olúọmọdé ti ṣe nọ́mà, torí pé bàbá nọ́mà ni. Ẹ̀yin náà ṣe nọ́mà o. Ọmọ dáàdì, báwo ni ìnáwó rẹ̀ wà nílẹ̀? Wá gbé tó wà nílẹ̀. Ẹ gbọ́ mi yé, gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Tàfásígò, ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ ní ká ẹ ṣe o pẹ̀lú MC Olúọmọ. Mọ̀dẹ̀gbà yín lámọ̀ràn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bóde, tẹ́ ẹ sọ̀rọ̀ tó lé, tẹ́ ẹ sọ̀rọ̀ ọbú, àtẹ̀tọ́jú òótọ́ àtẹ̀tọ́jẹ́rọ́ sí MC Olúọmọ, kò tí ì pọ̀jù kẹ́ ẹ bóde láti fẹnu ara yín ṣàtúnṣe, láti kí, láti ṣàdúrà fún MC Olúọmọ. Fún àmọ́ àbí ní mọ́tò rọ̀bì kàfádìs ìtẹ́ ẹ̀fẹ́ náà ni MC ti ṣe yìí. Tàfásígò, Ọlọ́run a máa bá wa kọ́ yín máa ṣe, yóò dẹ̀ jẹ́ kẹ́mi tí inú ogun ẹ̀ pẹ̀ láàyè náà. Ikú tọ́yáwó ní pa kẹ́kẹ́ nu yín, atẹnikíni yín, atẹnikẹ́jì yín. Ádìbú àwọn làdákùn. Ẹ kó àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́, ẹ pè àwọn ọmọ yín ṣàkíyèsí, ẹ fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́, ẹ bá wọn sọ̀rọ̀ sùúrù, ẹ bá wọn sọ̀rọ̀ ṣọ̀kan. Kò sí tòkunbù ẹ̀mí o, kò sí tòkunbù ẹ̀mí o, kò sí tòkunbù ẹ̀mí o. Ikú tọ́yáwó ní pẹ́ ní kankan nù gbogbo wa o. Ọlá àmọ́ inshallah ọlá quwwata illa billah. Ájì Musiliudeen MC Olúọmọ, ìparí òní dé báyìí. Tàfásígò ò ní sánkú, ẹnì kankan nu yín mi ní gbúrò kú yín. Ọlá àmọ́ inshallah ọlá quwwata illa billah. Ẹ máa bá mi pín,